Rí ọ̀rọ̀ Nàìjíríà, ẹ wò ó, ó tojú sú everybody báyìí o, because ìjọ́ wo ni ẹ̀dá fẹ́ sinmi ogun?
Tọ́.
Òun ni a lè sọ pé ọ̀rọ̀ Nàìjíríà báyìí o, lórí security. Àti London lèmi ti ń bá yín sọ̀rọ̀ yìí. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ibi iṣẹ́ ni mo wà yìí.
Tó.
So mo ti wà níbi iṣẹ́ yìí sìn náà, ó ti ń tó bí 17 years tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí.
Ọjọ́ àbòkí ti pẹ́nu eégún.
Ṣe rí ẹni tó jẹ́ bíi prime minister wa tẹ́lẹ̀ nílùú yìí, èyí tó jẹ́ Boris Johnson, tí n bá ń lọ bí iṣẹ́ ń gbà míì, tí n bá ṣe morning, kó tó di prime minister, ó jẹ́ mayor of London gbà yẹn. Kẹ̀kẹ́ ló máa ń lù, ló máa ń gùn. Ó dẹ̀ máa gbé kẹ̀kẹ́ wọnú train, àjọ máa wà nú train báyìí, tó jẹ́ máa ka newspaper. Kò sẹ́ni tó attack ẹ̀ kó tó di kó ṣẹ̀ṣẹ̀ tó wá di prime minister nìyẹn o, because wọ́n ṣe ẹ̀tọ́ tó yẹ kán ṣe. Bó tẹ̀ pé kò sí bọ́n ṣe lè ṣe, kò lè jẹ́ 100%, but ìfọ̀kànbalẹ̀ ṣì wà for everybody.
Tó.
Ok, ibi tí mo ti fẹ́ ká tún wò ó rè, ìyàtọ̀ tó wà láàárín àwọn ìlú yìí sórílẹ̀-èdè Nàìjíríà ni pé ẹ lè rí ọmọ ìlú yìí kó lóun ṣe ukọ̀ bàbá òun ṣolóṣo, kí ló fẹ́ sọ síbẹ̀? Because ìjọba fi wọ́n ṣe ètò fún wọn débi pé tó o bá ti jọ́mọ onílùú àbò oníwèé ìgbélùú, tó o bá níṣẹ́ lọ́tọ́ ẹ̀ pò ń wáṣẹ́, ó níye tó fi máa support ẹ tó o máa fi ríṣẹ́. Wọ́n pè yẹn ní cost of living allowance. So kò sí nǹkan tó fẹ́ mú ẹ lọ ṣolóṣó, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ máa sọ pé kó lọ máa ṣe hook up. Ṣe rí àwa tá à ń wá láti Áfíríkà, àwọn tá à ń gbé ìwà ìbàjẹ́ wa wá sí bíbá yìí. Ókè sí bàbá wò ní àwọn ọmọ tẹ bá rántí pé fọ́nrán kan jáde tọ́níbọ̀bọ̀ kan sọ̀rọ̀, ó lọ bá BBC sọ̀rọ̀ pé àwọn ọmọ tó wá ń kàwé bí wọ́n kàn fi yẹn jápa ní, kí ṣe pé bóyá wọ́n fẹ́ kàwé. Tẹ bá rántí ìtàn yẹn tó jáde láìpẹ́ yìí.
Dáadáa.
Ṣé mọ̀ pé àwọn ọmọ obìnrin ọmọ Nàìjíríà tó ń fún ní visa láti wá kàwé, torí mi fẹ́ sọ lóyìnbó, ìgbà kan wà tí mò ń lọ síbi iṣẹ́ tí mo gba train station kọjá, ṣé mọ̀ pé kan nu wọn ó dẹ̀ approach mi, ẹ ọ̀rọ̀ hookup ló tún gbé pàdé mi, tí mo wá sọ fún pé èmi wá ń bí, torí mi ní sọ lóyìnbó, pé mo gbọ́ ọdún mélòó ló ti dé ìlú yìí, ló ti wá ìlú yìí? Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ fóun ní visa láti wá kàwé ìlú yìí ni. Mo wá ní láti bá a sọ̀rọ̀ pé ọmọ ìyá mi, kò sí nǹkan tó ń jẹ́ hookup ìlú yìí o. O máa ṣiṣẹ́, o máa gbowó iṣẹ́ ẹ ni. Mo wá tún yàn lápẹẹrẹ fún pé ókè ń sìn, ṣé mi tí mo lọ síbi iṣẹ́ sìn, tí mo wà lórí ìdúró, tí mo ṣiṣẹ́ wákàtí 12, tí gbogbo orókùn mi ti rún, ṣé o believe pé kí n kàn rí ẹ́ sìn, owó wákàtí 12 mi yẹ kí n kàn kó fún ẹ torí pé mo fẹ́ bẹ́ẹ̀ lájọṣepọ̀? Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo wá sọ, mo jẹ́ kó yé pé o máa bọ́ síta, o máa lọ wá iṣẹ́ ṣe ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílùú yìí. Ṣe rí, èmi ò mọ nǹkan tíjọba tuntun tó wà bẹ́ẹ̀ sìn tán ní ètò nípa ìdáàbòbò àwọn ọmọ ìlú. Ṣe rí ọ̀rọ̀ security lórílẹ̀‐èdè Nàìjíríà should be the number one. Ṣe rí gbogbo subsidy tó ti ẹ̀ ń sọ èyí tó ń sọ pé kíní yìí kán gbé yẹn sẹ́gbẹ́ kan, because ṣe rí tí ò bá sí ààbò tó péye nílùú, kò sí orílẹ̀-èdè tó fẹ́ bá ìlú yẹn gan ṣe pọ̀, kò sí, ká má tanra wa jẹ. So bí mo ṣe ń sọ lọ lórí ọ̀rọ̀ tèmi, ọjọ́ tí bá ṣe late, irú late ni mò ń ṣe lọ́sẹ̀ yìí sìn báyìí, mo dẹ̀ máa parí iṣẹ́ láago 1 òru, bàbá mi. Ó níbi tí train bá ti já mi lẹ̀, Láti train station, ẹsẹ̀ ni mo máa fi rìn dádúgbò mi.
Tó.
Ṣe rí, tí bá dẹ̀ máa fẹsẹ̀ rìn dádúgbò mi yẹn, street light wà tó tàn káàkiri. Ẹ máa rò pé bóyá bí ọ̀sán lẹ ṣì wà ní. Kò dẹ̀ sí ẹni ọ̀hún tó bí ire tó bá lóun wá attack mi lójú ọ̀nà, tí n bá fi lè gbé fóònù mi, ṣe rí, kí n pe 999 ní security code táwa fi ń pe ọlọ́pàá ń lò yìí. Even gan kó jẹ́ pé ẹni yẹn ó ti gà mí lọ́rùn mọ́lẹ̀, mi ò lè sọ̀rọ̀, for the fact pé GPS tó wà lórí fóònù mi yẹn, àwọn ọlọ́pàá máa locate ibi tí mo wà within 5 minutes. Wọ́n á débẹ̀, wọ́n á débẹ̀. Ibi tí wọ́n ṣe ààbò lu wọn dé nìyẹn. So nígbà tí Nàìjíríà tabala wa pera ní giant of Africa, ah, giant kankan mọ́ o, because nǹkan tó bá lè máa ọmọ wa ń sìn tó ń sá lọ Rwanda, bàbá, wọn ò tún lọ South Africa mọ́ sí o. Rwanda ló tún dàbí New York ní Africa sìn. Ṣẹ́rí bọ̀bọ̀ Kagame Rwanda, bọ̀bọ̀ yẹn ń ṣiṣẹ́ gan nílùú ẹ o. Tẹ bá ní chance láti lọ ìlú yẹn, ẹ wò pé ṣé Rwanda la wà yìí àbá Amẹ́ríkà?
Tó.
Rwanda nìyẹn o, àtúnṣe South Africa o. So kí la wá ń pera ní giant of Africa fún? Ah, giant of Africa kankan náà. Ọjọ́ ọ̀la fẹ́ ṣe léèdì, wọ́n kidnap èèyàn, ẹ máa béèrè 20 million. Tí ò bá rí 20 million, ẹ yìnbọn, ẹ pa wọ́n, ẹ kàn kó gbogbo ayé sí pákáleke. Èyí tó tiẹ̀ máa ń dùn mí jù ń bẹ̀, bàbá, wo ni pé gbogbo àwọn tọ́nà tí ń mú so far, tó ti ń arrest, kò tiẹ̀ sí any trial kankan. Àgbọ̀ kan charge àwọn kankan sílé ẹjọ́, àgbọ̀ anything, á kàn die down bẹ́ẹ̀. Èmi àtúrì surface.
Tó.
Ẹ kọ́nà máa fàbọ̀ ẹ̀bùn wa ní o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Because each time tí n bá pè sórí ètò yín, mo máa ń sọ fún yín, ṣe rí àìmọye àwọn ọmọ Nàìjíríà tó wà nílùú yìí tó jẹ́ pé tó ti pẹ́ ìlú yìí, tó máa ń wò pé káwọn tiẹ̀ ṣeré lọ lé bọ́, security ńkọ́? Ṣe mọ̀ pé ní tó tiẹ̀ ṣe ń gbé Èkó, ó sì dáa. Tó bá land ní Muritàlá, inú Èkó mẹ́rin náà ló ṣe ń lọ. Èkó dẹ̀ busy dáadáa. Ó kìí sìn ẹ worú àwọn tó jẹ́ pé bóyá Ìbàdàn náà ń lọ àbí Ìlọrin náà ṣe ń lọ, tó bá land ní Muritàlá lẹ́kọ̀ọ́, Ìbàdàn Lagos Expressway yẹn tó máa gbà kọjá, ah, death trap níbẹ̀ yẹn náà. Ìmájí kí táyà èèyàn bẹ́rù bẹ̀ yẹn, wọ́n á kàn wọ́yọ̀ wọ́n á kàn máàcì olúwẹ̀ wọnú gbó ni. For how long la fẹ́ ṣe léèdì ẹ́? So ńgbà téèyàn bá ń bọ̀ látòdìdí ìlú òyìnbó, tó wọ odidi plane tí bàálù ẹ̀ ò já o táyà. Ṣé kí n sọ fún yín, bàbá mi, every time tí n bá bọ̀ ní Nàìjíríà, tí n bá wà ní plane, ọkàn mi máa ń balẹ̀ because mo believe pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. But ṣe rí, as soon as the airport bá ti sọ pé in 5 minutes o, tí pilot bá sọ pé in 5 minutes a máa land lẹ́kọ̀ọ́, mo máa máa káyà sókè ni, because Ìbàdàn ni mo ṣe ń lọ, mí ìdẹ́mọ̀kan tó lè ṣẹlẹ̀ láàrin Èkó sí Ìbàdàn. Ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀?
Tó, ìbéèrè ni o.
So bàbá wo, Ọlọ́run máa fàbọ̀ ẹ̀bùn wá o.
Àṣẹ Èdùmàrè.
Ìyẹn ni mo kàn ní kí n dá sí o.
À ń bẹ̀, à ń bẹ̀.
Ẹ ṣeun o, ẹ máa bẹ́tò yín lọ o.
Ẹ ṣé gan. Ẹ kú ohun.